Ìbà ìbà òtódó wà olódù ọmọ àrèwọ ní jẹ́bẹ́ kábíyèsí àjàláyé àjàlọ́run, ọba tó gbélé ayé kalẹ̀ sórí òfurufú jágádó, tó ṣàgbékalẹ̀ ilẹ̀ káàrà ọ̀tọ̀ láàrin gbogbo àwọn ọmọ adúláwọ̀ tá a mọ̀ sílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ aládé ń ṣèbà, ìbà ilẹ̀ Yorùbá, ìbà Ọbàtálá, ìbà Odùduwà, ìbà àwọn ìsọ̀gbè tá a mọ̀ sí gbarúmọlẹ̀ ojú kọ̀tún, ìbà àwọn igbarúmọlẹ̀ ojú kòsì, ìbà ọ̀tàrẹ́lúgba irúnmọlẹ̀ tá a lu sẹ́rẹ́ fún, ìbà aláyé Ọlọ́run, ìbà Ọlọ́run ìgbásẹ̀, ìbà ìgbásẹ̀ arẹrẹ ní mògún, orúkọ tá ń pògún lákàáyé. Gbogbo yìí la ti sáyá tẹ́ ẹ ti gbọ́ tẹ́ ẹ sì ti gbà. Ẹni ẹbọ ti fín, ẹlẹ́tùtù Yorùbá ti gbà wípé òmìnira ilẹ̀ Yorùbá ó ti ṣeé ṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀, torí wípé Yorùbá nation no going back. Bẹ́ẹ̀ ni ìtọ́ ẹnu mi dàṣẹ ní tòní, torí pé àṣẹ bọ̀lọ̀bọ̀lọ̀ ní tìgbín, kóṣẹ́kóṣẹ́ ní tìlákọ̀ṣẹ́, ohun ẹnu mi dàfọ̀ṣẹ́, torí wípé bí làkọ̀sìmọ̀gbà bá ti kọlà lẹ́yìn, dandan ni kó dára ọmọ inú ẹ. Gbogbo èyí tí mo bá wí lónìí, dandan ni kárò rọ̀ mọ́. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú kí Yorùbá nation ó ṣeé ṣe, tẹ́ ẹ finúfídọ̀ dúró gbẹ́ngbẹ́ng wípé àfikìran Yorùbá ó ṣàṣeyọrí lórí gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ rìn lọ́sàn-án àtàárọ̀ kùtù, bẹ́ẹ̀ rìn lọ́gẹ̀jọ́, bẹ́ẹ̀ rìn níyàlẹ́ta, àtìlẹ́yìn Olódùmarè àtàtìlẹ́yìn àwọn aráàlẹ̀ ilẹ̀ Yorùbá kò ní fi yín sílẹ̀ láéláé. Ẹ ní bá wọn kígbe gbàmígbàmí, ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ìyá mi ò sọ̀rọ̀ mànìfìà, àwọn ọ̀jàǹgbàjàǹgbà lọ́mú ẹyẹ ńlá bì kó sọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀. Ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ọmọ adarí oorun láéláé. Àṣẹ wàá. Bẹ́ẹ̀ ni o, àníṣe gbogbo àwọn tó dìgírí dìgbàmú wípé kíran Yorùbá ó bọ́ lóko ẹrú, ẹ ò ní bá wọn ṣàìsàn débi ẹ̀mí gbé wà, torí wípé pẹ́pẹ́ lowó ń ṣe nílé arọ́, ara pápá là bẹ́ tu, òjòjò kan kò ní sowó kó má bá wọn nájà, àyí bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́, àìsàn kankan kò ní fi lé yín ṣe bùgbé, ọmọ aráyé kò ní bá wọn fẹ́ gbà fún yín ló ń jẹ, torí pé bẹ́ẹ̀ léwúrẹ́ ń ké, bẹ́ẹ̀ làgùntàn ń fọhùn. Àní gbogbo àwọn tó fọwọ́sowọ́ tí wọ́n finú konú lórí kíran rere ọmọ Odùduwà lè di múmúṣẹ, tí kì í ṣe torí ipò tàbí ṣe àrími, tí wọn ò sọ́ra wọn dàparò sábẹ́ ìran Yorùbá gbé kà, tó jẹ́ pé ìdúró re ohun ìfẹsẹ̀rinlẹ̀ àtìdúró gbẹ́ngbẹ́ng Yorùbá nation lẹ́yìn ń fẹ́ ní gbogbo ìgbà. Ẹ ó roko àlọ́dé, ẹ ó máa rọjà lọ́bọ̀, ilé kò ní lé yín síta o, ọ̀nà kò ní nà yín láéláé lágbára orírun ilẹ̀ Yorùbá, torí wípé àṣẹ iná níná fi ń jógbó, òṣèwọ̀n àlùsẹ́rẹ̀ mi, àṣẹ òrùn lòrùn fi ń gàtà. Ó dọwọ́ aṣálú, ó dọwọ́ àmìlú, ó dọwọ́ ìgbé àmì gbòòrò títì, adágbákọ́ adàgbàfọ́jàrà, ológìní òru, ológìní òru kò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ tọmọtọmọ. Àṣẹ bẹ́ẹ̀ àfọ̀gbóhùn lórí gbogbo èyí tí mo wí lónìí fún gbogbo ènìyàn tó bá ń fẹ́ kíran Yorùbá tẹ̀síwájú. Ó ṣẹkúṣẹ náà ní tìlákọ̀ṣẹ́ o, ẹ̀ní dẹni ẹ̀yìn láéláyé, itọ́ ẹnu mi àṣẹ. Ṣùgbọ́n ṣá o, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ń dúró gẹ́gẹ́ bí alátakò fúnra Yorùbá tí wọ́n ń gbòkègbodò gbégidínà gbígba Yorùbá nation, ó yá gbóhùn ẹnu mi ṣàṣẹ ìwọ ilẹ̀. Ẹ̀hẹ́n, Ọ̀bàràká máa ká gbogbo wọn dà sọ́run. Ọ̀bàràká ìbá sọkùnrin ni ló ń ṣàtakò ìran Yorùbá, Ọ̀bàràká máa ká wọn dà sọ́run. Ọ̀bàràká ìbá sọmọdé, ìbá ṣàgbàlagbà, ọba ni tàbí jòyè ló ń ṣàtakò gbígba Yorùbá nation, Ọ̀bàràká ó yá máa ká wọn dà sọ́run. Ìbá aṣọ lóṣèlú, ìbá ṣe ìran míì tàbẹ́ni tó súnmọ́ràn Yorùbá bíi kásán ọrùn ló ń fojú ṣọ̀rẹ́, tó ń dẹ́yìn sọ̀tá, tó ń wípé kíran Yorùbá ó dẹ́ni ẹ̀yìn, Ọ̀bàràká ó yá máa ká wọn dà sọ́run. Torí wípé gírílẹ̀ yàrá bẹ́tu, bẹ́ẹ̀ ni gírílẹ̀ yàrá bágbọ̀nrín, kógókògó là bọ́mọ onígògó, gbogbo ọ̀tá Yorùbá nation.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́,
Àṣẹ ní tẹdùmàrè, àṣẹ ìgbín, àṣẹ wá. Ẹni tó bá sọ pé ìran Yorùbá ò ní rójú ráyè, ògiri àlàpà kó máa wólù wọ́n lọ, ògiri àlàpà. Ẹni tó bá sọ pé ìyà ni Yorùbá máa jẹ kú, ọ̀bàràká kó máa ká wọn dà sọ́run, ọ̀bàràká. Ẹni tó bá sọ pé àtẹ̀yìn àtẹ̀mípa máa sunkún, inú ìnira la máa fi wà, ọ̀bàràká kó máa ká wọn dà sọ́run tọmọtọmọ, ọ̀bàràká. Ìbá àṣẹrú ni, ìbá ìjòyè, ìbá àṣọba ló sọ yìí pé kíyà kó máa jẹ ìran Yorùbá lọ títí láéláé, ọ̀bàràká kó máa bá wọn dà sọ́run, ọ̀bàràká. Ìbá àṣolówó ni, ìbá àṣe tálákà, ìbá àṣe pásítọ̀, ìbá àṣe máàmù, ìbá àṣe babaláwo, ìbá àṣe ẹnikẹ́ni ló bá sọ pé kíyà kó jọmọ Yorùbá kú, ká má bọ́ nínú ìgbèkùn, ká má bọ́ lóko ẹrú, ọ̀bàràká máa bá wọn dà sọ́run, ọ̀bàràká. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, tẹnu mi dàṣẹ. Ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Ẹ kú lé ní gbogbo inú ilé yìí, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bó ṣe ń lọ, ẹ kú kó má bàjẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ Yorùbá, ẹ wá súnmọ́ mi dáadáa, wa fẹ́ bára wa sọ̀rọ̀. Ẹni sùúrù, ẹ jẹ́rìí mi náà. Tí n bá ti sọ̀rọ̀ fún yín, ẹ má doubt ẹ, please. Mi ì sọ Ọlọ́run o, mo lè sọ kó má rí bẹ́ẹ̀, ṣùgbọ́n tí n bá ti sọ fún yín pé mo gbọ́ firifiri, tí n bá gbé wá, ẹ má doubt ẹ̀, torí pé kí ni, Ọmọlúkà, èmi máa ń ṣe ìwádìí ọ̀rọ̀ fínífíní kí n tó gbé wá. Ẹ wá ní sùúrù, ẹ súnmọ́ bí kẹ jẹ́ kí wá sọ àwọn ọ̀rọ̀ tí mo sọ sẹ́yìn tó ti wá sí ìmúṣẹ, màá wá tu fún yín. At least màá fún yín ní méjì tó ṣangiliti lẹ́ni eléni, màá fún yín ní méjì tó ṣangiliti tàbí mẹ́ta gan pàápàá, mẹ́ta tó ṣangili màá sọ fún yín, màá tún rán yín létí ọjọ́ tí mo sọ. Ẹ̀yin tẹ́ bá wo fídíò òun, ẹ rántí pé lóòótọ́ ni mo sọ. Ẹ̀yin tẹ́ wá wò mí ní Facebook, ẹ máa pín program yẹn, ẹ máa share, ẹ máa like ẹ, káwọn èèyàn má bàa rí wa flag. Ẹ̀yin tẹ́ ń wò ní YouTube, ẹ máa bá mi pín, ẹ máa comment. Tẹ́ ẹ bá tí subscribe, ẹ bá mi subscribe síbẹ̀. Kóṣù yìí tó parí, ẹ jẹ́ ká wọ 20,000 subscribers. Ọlọ́run á pọ́n yín lé. Ẹ ṣe ìrànlọ́wọ́ yẹn, ẹ ṣe fún Ọmọlúkà, Ọlọ́run á tì ẹ̀yin náà lẹ́yìn. Ẹ̀yin tó lólùfẹ́ mi ní TikTok, ẹ jẹ́ kí n máa rọ́wọ́ yín. Power button yẹn, ẹ máa tẹ̀, ẹ máa like, ẹ máa love, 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 ẹ máa like, ẹ máa love ẹ kẹ́dẹ̀ ẹ máa request, ẹ máa request, máa gbé yín wọlé tán. Èmi nìkan ò lè sọ ọ́. Ẹ listen, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, but kí tó bọ́ọ̀lù agbami ọ̀rọ̀ gangan, ẹ jẹ́ kí n sáré brief yín lélẹ̀ tí mo sọ tí ò tí ì pé ọ̀sẹ̀ kan. Ẹ̀yin tẹ́ bá wo fídíò mi, mo sọ ọ̀rọ̀ kan o. Mo ní eléyìí tẹ́ ẹ rí lórí ọ̀rọ̀ owó kékeré, mo ní kékeré ìmí ń bọ̀ o. Mo ní wọ́n máa shut down internet. Ẹ̀yin tẹ́ bá rí fídíò yẹn wò, ẹ lọ wò. Mo ní wọ́n máa shut down internet. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń lo MTN ní Nàìjíríà, báwo ni MTN ṣe ṣe láàárín bí aago 4 ságo 6, aago 3 ságo 6? Báwo lẹ MTN ṣe ṣe? Ẹ dákun, ẹ ṣàlàyé fún mi, mo fẹ́ mọ̀. Ẹ kọ jáde nínú comment. Ẹ ò kí ló ṣẹlẹ̀? Ẹnu mi kọ́ náà ti máa gbọ́. Ẹ jẹ́ káwọn èèyàn fi comment sọ. MTN ó sá lọ odindi 3 good hours, ẹ lè rí traces MTN, ẹ lè call, ẹ dẹ̀ ní access sí internet 3 good hours or even more. Ẹ bá mi kọ jáde nínú comment. Àwọn other line, mi ò mọ̀ nípa àwọn wọ̀nyẹn, ṣùgbọ́n wọ́n sọ fún mi wípé line yẹn gan ò dáa látàárọ̀, but I'm not ko. Ah, brother mi Koiki Media, you are welcome. Kò ní bàjẹ́ fún yín, the White Lion. So ẹ̀yin other line bí irú Airtel ni mò ń lò báyìí, kí n tó rí line yìí ṣe, kí n tó rí ṣe pé mo fẹ́ ṣe program, mo ti ṣe báyìí. Ẹ rí i pé mo pẹ́ kí n tó bẹ̀rẹ̀. Kí n tó bẹ̀rẹ̀ ńkọ́, mo ṣe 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 tó ṣà ń ṣe kó connect, kò rí connect. So the network is not good ní other line. MTN ń lọ pátápátá ni for good three or even more. Ó lọ yányányá láti kan bí 3:30 sí after 6 or to 7 lẹ́mtn ṣe padà dé lẹ́sẹ̀ lè fi call. After tó padà dé, only call nìkan lẹ lè make, ẹ ní access sí internet. Later ní internet iṣẹ́ tó jáde. Mi ò tí ì lò ó sí, mi ò mọ bó ṣe rí, torí Airtel lèmi lò ó sí tí mo fi ṣe program mi. Now, mo sọ fún yín o, Wọ́n sì fi eléyìí ṣe testing ground ni o. Wọ́n fi ṣe testing ground ni o. Nǹkan fẹ́ achieve láàrin period tó fi shut down internet fún yín yẹn, wọ́n ti achieve nǹkan kan o. But mo fẹ́ guarantee pé eléyìí tó ń bọ̀ yìí tó fẹ́ ṣe yìí, wọ́n máa shut down internet pátápátá ni. Àti Glo, àti Airtel, àti Nine Mobile, àti MTN, gbogbo yín náà máa shut pátá, kò ní sí ẹni tá ní access sí. Ó lè jẹ́ 3 hours, ó lè jẹ́ 4 hours, ó lè jẹ́ odidi ọjọ́ kan. Máa guarantee yín, ẹ lọ kọ sílẹ̀. Go and write it down. Tó bá ti ṣe, wọ́n ní plan, ó ní tó fẹ́ ṣe o. I have told you several times. Mo ti sọ̀rọ̀ yìí fún yín. Ó dàbẹ́ ni pé à ń sọ ni pé ká ṣáà lè rọ́rọ̀ sọ, kò rí bẹ́ẹ̀. That is number one. Ẹ lọ wo program tí mo ṣe ní nǹkan bí ọjọ́ bíi 5 àbí 6 àbí 7 sẹ́yìn. Mo ti sọ̀rọ̀ yìí torí táwa bá gbọ́ information, á find out bóyá òótọ́ or not. Tá a bá ti rí, tá a rí pé wọ́n á ṣe é, à á pariwo síta. Tá a bá ti pariwo, tá a sọ, ìmíì tó bá rí pàṣírí ti tú, wọ́n á yí, wọ́n lè má ṣe. Ìmíì tó bá rí pé àwọn ṣe, wọ́n á ṣe. Wọ́n pàpà dánwò lẹ́nìí, wọ́n fi test ground. That is number one. I said it last week. Number two, mo sọ̀rọ̀ fún yín, mo ní ọ̀rọ̀ náírà tàbí kò ṣe náírà, mo ní Emefiele ò ní yí ọ̀rọ̀ ẹ̀ padà. Ẹ lọ wo program mi, mo sọ. Mo nítorí pé kí ni, kì í ṣe Emefiele ló ń pa itú. Ẹ̀yin kan rí Emefiele, ẹ̀ ń bínú sí Emefiele, ẹ rò pé Emefiele ló ń sọ̀rọ̀. Kì í ṣe Emefiele. Emefiele ń ṣiṣẹ́ ni, iṣẹ́ tó ń gbé náà Emefiele lè Emefiele jẹ́. So ẹ fẹ́ Emefiele lẹ̀. Wọ́n máa reverse ọ̀rọ̀ old currency yẹn. Bàbá ńlá irọ́. Mo sọ fún yín, ó ti sọ fún yín o pé kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Ó ní old currency is no longer tender, legal tender, no longer legal tender. Òyìnbó láyé, is no longer legal tender. So that means pé tẹ́ ẹ bá ná, kò sẹ́ni tá gbà lọ́wọ́ yín mọ́. Number two, mo sọ fún yín o, ó dàbí eré, ó dàbí àwàdà. Tèmi bá gbọ́ ọ̀rọ̀, ẹ̀yin tí Facebook ẹ̀ pín ètò yìí rárá, mi ò rọ́wọ́ yín. Tí mo bá gbọ́ ọ̀rọ̀, tí mo bá sọ ọ́, ẹ mọ̀ pé mi ò dédé wá sọ, mo ti ṣe findings mi. Ẹ̀yin tẹ́ ẹ wà pẹ̀lú mi ní TikTok, mi ò rọ́wọ́ yín. Ẹ jẹ́ kí love ẹ pín rárá rárá, ẹ pín. Tó ẹ pẹ́ pín ní, ó máa ti rìn. Please share it, let people know sí pé a wà live. Àkànní Sumaila, you are welcome. Ìyábọ̀ Grace, ẹ káàbọ̀ jàre, ẹ̀yin olóríire èèyàn. Táyọ̀ Aṣọ̀gbọ́n, adá fún yín, kò ní bàjẹ́ láéláé. Táíwò Kíkẹ́, ẹ ṣé o. Evangelist Fúnkẹ́ Ìgè, mo kí yín mà, ẹ káàbọ̀ o. Balógun Afeez Láàmílẹ̀kan, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò, kò ní bàjẹ́ fún yín. Sam Lambo, ẹ káàbọ̀. Brother mi, the White Lion, Ọláyọmí Kòìkí one of Yorùbá land, mo bẹ́rí fún yín sir, you are welcome. Olúwaṣèyí John, ẹ káàbọ̀. Ọlọ́ba Alábí, you are welcome. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ lọ láfẹ́. Abdulganiyu Quadri, ẹ káàbọ̀ sórí ètò. Abú Olúwatósìn, ẹ má bínú sí mi, mo kí yín, ẹ káàbọ̀, ẹ kú ètò, ẹ kú kó lè dáa. Mo bí sóyè, mo kí yín o. Adam Abdulrahman, mo kí gbogbo yín pé ẹ kú dédé àsìkò yìí. Ẹ̀yin dáadáa wà pẹ̀lú wa náà ní TikTok, mo kí yín o, ẹ káàbọ̀ lóríṣiríṣi. Mélòó mo ti wà fẹ́ dárúkọ báyìí ní TikTok, wọ́n pọ̀. Bọ̀dẹ́ máa bá mi like program, ẹ máa like ẹ ní TikTok. Mo need like yín, mo need like yín, ẹ máa like, ẹ dẹ̀ máa follow. Now ẹ jẹ́ ká wá kan lu agbami ètò tí mo fi sọrí ètò tèmi. Àṣírí Àtìkù tún pòó, wàhálà dé, wàhálà dé, wàhálà, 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 wàhálà. Ọmọ Yorùbá, tẹ́ bá lọ church, ní tí pásítọ̀ yìí máa sọ fún yín ni pé ẹ lọ ro oúnjẹ pamọ́ o. Bẹ́ẹ̀ lọ bí iṣẹ́, ọ̀gá yín ti ń sọ fún yín, ẹ lọ ro oúnjẹ pamọ́ o. Nínú ọjà, àwọn ìyálọ́jà sọ fún yín, ẹ lọ ro oúnjẹ pamọ́ o. Ẹni tó bá létí ni kó gbọ́. I told you some times ago that a big problem is coming. Nigeria is sitting on a gunpowder and is about to explode. I told you sometime. I think it's about a week or 2 weeks ago. Mo sọ ọ̀rọ̀ because ó ní little tí mo lè ṣe lórí ọ̀rọ̀ Anything that has to do with security ní Nigeria, because kí pẹ́ wọn wá rope ẹ. If they want to kill you, they want to get rid of you, they will rope you. But reason tẹ́mi ṣe rọra ń dọ́gbọ́n, tí mo ṣe rọra ń mú ní dẹ̀lẹ́ngẹ́ dẹ̀lẹ́ngẹ́ nìyẹn. Ẹ gbọ́, mo sọ̀rọ̀ fún yín, mo ní plan wà lẹ̀. Ó ṣeé ṣe kó má sí election gan. But ṣé ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀? Àtìkù ti sá pamọ́. Àtìkù don run go hide. Ẹ tí ì gbọ́, àwọn daddy ti sá pamọ́ o. I told you now, there is plan. Eh? There is plan. Daddy ti sá pamọ́. Wọ́n fẹ́ take over Nigeria by fire by force. Mo fẹ́ fi kinní kan dá yín lójú o. Kò sí magic tẹ́ ẹ lè ṣe ní South. Máa guarantee yín. Wọn ò lè declare èyíkéyìí nínú yín as president of Nigeria. Ẹ tara yín jẹ ni. Fúlàní ti ní master plan wọn dání, ó ti pẹ́, àsìkò tán fẹ́ implement ẹ̀ rí. Mo sọ fún yín náà, kí ló bí ìpàdé tàtìkù lọ ṣe pẹ̀lú àwọn ọ̀gá sójà, ọ̀gá ológun? Ìpàdé tó jọ ṣe papọ̀, kí ni irú ìpàdé wo náà ṣe? Kí ni ó bí ìpàdé tí wọ́n ṣe? Ẹ tún wá gbọ́ kankan o, ẹ tún gbọ́ kankan o. Àwọn kan tún wà lọ́tọ̀ o tó tún yàtọ̀ sí group Àtìkù o, táwọn náà ń plan àti take over Nàìjíríà o by fire by force. Àwọn tí mo dẹ̀ ń sọ yìí, àwọn bíi Jésù, àwọn lúkàlùkà èso àti ẹ báyìí àti ẹ̀pù tútù ayé orí ẹ máa lọ́gọ̀ọ́ máa dẹ̀. Bí mo ṣe ń sọ sí àwọn kan nínú ìpọ́nmọ̀ wọ̀ débi nìtọ́ máa wọ o, ọkà mi èmi o, ọmọ lùkàlùkà, ọmọ ọ̀kàrúfẹ̀, ọmọ ọ̀kàrúfẹ̀, ọmọ àrùjàdálà ogun, ọmọ arógun màsá, ọmọ arógun màtójó, ọmọ àtàkókò yìgbó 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 yìgbó, ọmọ ọlọ́kàá fòkúta rigidi gbógun jà, ọmọ ògìnà ogun mọ̀gàrà ayáranjẹ bí olóko. Èmi ò bẹ̀rù o. Òṣùkú yé pàgbà nígbà ẹ mọ̀ ní bá tó porí ẹ̀ mú bẹ́ẹ̀. Yes, ẹ̀yin tẹ́ bá súnmọ́ wa lọ́kà ló máa yé. Òṣùkú yé pàgbà nígbà yá bá tó porí ẹ̀. Yes, wetin dey scare me? Mo máa ń ṣe díẹ̀ díẹ̀ torí mi máa ro tara mi, màá ṣáà tún ro tàwọn tó súnmọ́ mi. Á ro tìyàwó, á ro tọmọ, á ro tẹbí, àbí? But I told you some times ago, mo ní wàhálà fẹ́ rẹ́rẹ́ máa rún. Kí ló bí ìpàdé tí Àtìkù ṣe pẹ̀lú àwọn ológun, ọ̀gá sójà kan? Kí ló bí ìpàdé? Àṣírí tú, bọ̀dá bẹ́ẹ̀ lugbó, Àtìkù bẹ́ẹ̀ lugbó. But kíní kan ni mo fẹ́ kẹ́ understand. Wọ́n Àtìkù ń pa ó bẹ́ẹ̀ lugbó yẹn, ó lọ ní pé kí ọ̀rọ̀ fi die down. Ó ń padà bọ̀ torí wọ́n máa paná ẹ̀, kò sí tí mẹ́ta láyé fẹ́ ṣe. As far tí Àtìkù tó sì remain, tó sì ń ṣe ọmọ Fúlàní, kò sí tí bàbá lákù mẹ́tàlá ẹnikẹ́ni yẹn fẹ́ ṣe. Àtìkù ń padà bọ̀. Wọ́n ní ajá ó mọ ọmọ tí ẹ̀ fún lọ́mú, ṣùgbọ́n ọmọ tó du ọ̀yà kì mọ́lẹ̀. Tó bá jẹ́ ìran Yorùbá ló dán irú ẹ̀ wò láṣà, á wà nínú kóló by now. Wọ́n á nà láàárọ̀, wọ́n á nà nírọ̀lẹ́, wọ́n á nà lọ́sàn-án, wọ́n á nà níyàlẹ́ta, wọ́n á nà lálẹ́. Wọn ò ní jẹ́ kó nísinmi, wọ́n á fìyà jẹ, wọ́n á fi jẹ bí ẹ̀. Tó bá jẹ́ Yorùbá ló dán wò. Ẹ lọ bèrè lọ́wọ́ Ọládipúpọ̀ Díyà ohun tó ju ẹ rí. Ó wà lára tí mi ṣe lè bá bàbá yẹn jà tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, pé kò dá sọ̀rọ̀ Yorùbá, torí wípé kí ni, ẹni tí Yorùbá bá ti fi Yorùbá hàn rí, ó máa ń sá fún Yorùbá ni. Ẹ lọ bá bàbá yẹn kẹ́ ẹ gbọ́ ìtàn, ẹ mọ̀ pé Yorùbá fi Yorùbá hàn ni.
Òun ló ṣe ṣe báyìí tó ṣe wòran tó ṣe báyìí. Gbogbo bí a ṣe ń jẹ ìran Yorùbá, bọ́n ṣe marginalize Yorùbá, Ọládìpọ̀ Díyà ó wà láyé, kò kú o. Bó ṣe ṣe tó wò yín níran rèé. Ọládìpọ̀ Díyà ò kì í sọmọdé nínú iṣẹ́ ológun, kì í ṣe baby nínú iṣẹ́ ológun. Ó sí ní Sani Abacha nínú iṣẹ́ ológun. Ẹ lọ find out nínú iṣẹ́ ológun Nigeria Army, Ọládìpọ̀ Díyà ó sí ní Sani Abacha. Ṣùgbọ́n gbọ́dọ̀ jẹ́ pé Abacha ló láyà tó ṣàyà gbangba tó take over government. Ìbáà jẹ́ colonel, tó bá ti lè take over, ó di general nìyẹn. Bó ṣe dọ̀gá fún gbogbo àwọn tó kù nìyẹn, automatic ni, kò sí pé wọ́n ní. Níbi tí Ọládìpọ̀ Díyà ti ń fight fún Yorùbá pé kó lè dá, kó lè dá, wọ́n fi Yorùbá ara wa, a fi Yorùbá hàn án. Wọ́n fi Yorùbá hàn Díyà. Òun ni Díyà ṣe ṣe bí eléyìí tó ṣe wòran tí ò ṣe dá sọ̀rọ̀ Yorùbá. Ẹ̀yin TikTok, ẹ mi rí like yín o, àti like àti love gbẹ mi ò rí o. Tó bá ṣe ọmọ, kí ni Dípọ̀ Díyà, kí ló ṣe tó fi jẹ́ pẹlẹbẹ ìyà lọ́wọ́ ọmọ Fúlàní? Wọn ló fẹ́ gbàjọba. Ṣé rí ẹ̀yin ọmọ Yorùbá lèmi lọ́rọ̀ ọba sọ o. Tó o bá jọmọ Yorùbá tó sì pàpà gbàgbọ́ nínú election tó fẹ́ ṣe yìí, tó sì pàpà gbàgbọ́ nínú Nàìjíríà yìí, o ti kú, wọn ò tí ì sin ẹni. O kú, wọn ò sin ẹ. Ẹ gbọ́, ẹnìkan pè mí, Ọlọ́mọlúkà, ó ní báwo ló ṣe ń promote war? Ó ní wọ́n pariwo there will be war. Èmi ò, I don't preach war because mo mọ tán pè ní war, ó yé mi. Bí bá tiẹ̀ jọ ọmọdé tí mi ò witness, mo gbọ́ ìtàn torí bàbá tèmi ja ogun níbi tó gun ti lé kókókókó, bàbá mi jagun bẹ́ẹ̀. Bí mi tiẹ̀ wá rí ti bàbá mi yẹn gbọ́, èyí tí mò ń wò nu fíìmù ńkọ́? Bẹ́ẹ̀ni kan tiẹ̀ sọ pé ogun fíìmù ó má yàtọ̀ sógun gidi, kò sí yàtọ̀ bẹ́ẹ̀. Èmi tiẹ̀ kẹ́kọ̀ọ́ torí ẹni tí ò rà ó ń jẹ ìyà nínú àwọn ti fíìmù, wọ́n lè ju bọ́ǹbù kó lọ pa orí olórí dànù. The same thing náà ló gùn, kò sí yàtọ̀ bẹ́ẹ̀. Ẹni tí ò aláìṣẹ̀, innocent people will pay. Nǹkan pè lógun nìyẹn, ó yé mi. Ìyẹn ni mi ò ṣe pray for war. Kẹ́yìn ọmọ Yorùbá náà tẹ́ ẹ̀ gbàdúrà fún, but tẹ́ ẹ̀ bá pray for war, máa guarantee pé ẹ̀ ń tanra yín jẹ ni. Ìdí ni wípé already ẹ ti wà lójú ogun. Ẹ ti wà lójú ogun. And I will continue to say this: when you are in a war front, it's either you killed or be killed. Either of the two. Ìkan gbọ́dọ̀ ṣe kan. Mo dẹ̀ tún fẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan wípé if you fail to plan, you will plan to fail o. Yorùbá, mo ń tẹnu mọ́ pé kẹ́ fi ìmọ̀ yín ṣe ọ̀kan, kẹ́ plan sílẹ̀, kẹ́ ní second plan yín sílẹ̀ pé rẹ́rẹ́ tó fẹ́ rún yìí, tó bá rún dé, kó má bàa bá Yorùbá débi tẹ́ ẹ̀ lérò. Ṣé ẹ rí àwọn Fúlàní ní òjé kan tí wọ́n máa ń lò, wọ́n ti ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Yorùbá, ẹ̀ fúnra. Ìyẹn ò tiẹ̀ kàn mí. Reason tí ò ṣe kàn mí rẹpẹtẹ ni pé fúnra wọn àti sọ fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ. Ẹ kíyèsí Yẹmí Ọ̀sínbàjò, ẹ̀yin ọmọ Yorùbá, agbàbọ̀dè fún ìran Yorùbá. Ó ti gbà, kìí ṣe pé agbàbọ̀dè, ó ti gbà fún Yorùbá. Yẹmí Ọ̀sínbàjò báyìí sí ẹ rí tí mo rí Yorùbá má ṣe. Ó ti gbà á.
Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni wípé kí ló dé tí ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ̀ sọjí? Kí ló dé, Tinubu, tẹ́ ẹ̀ jẹ́ kí yèyí sọjí? Kí ló dé, Ọbásanjọ́, tẹ́ ẹ̀ jẹ́ kí ìyè yín ó sọjí? Kí ló dé, bàbá Ayọ̀ Adébánjọ, tẹ́ ẹ̀ jẹ́ kí ìyè yín ó sọjí? Yorùbá ń parun lọ, ẹ̀ mọ̀. Now, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ wo dáwọn ọmọ Ìgbò fi síta o. Ọmọ Ìgbò ní no election in Biafra land. Bẹ̀rẹ̀ láti on the 23rd, wọ́n give order ipe no movement, sit at home, no movement even for chicken. Bí àwọn èèyàn ṣe sọ nìyẹn. Tó bá rí ẹdìyẹ tó rìn, wọ́n gbé bọ̀n fún neat. Chicken, if they see chicken, if e move, they go gun am down. If they see chicken move, gun am down. I will continue to tell you. Ọmọ Ìgbò, bóyá wọn á ṣe, bóyá wọn ò ní ṣe, aṣáṣojú wa. Wọ́n sọ débi pé wọ́n sọ àwọn territory wọn pé kò sí election. The election must not hold. Níbẹ̀, except wọ́n bá meet nǹkan bá fẹ́. Yorùbá, by now, ńgbà tẹ́yìn fúnra ara yín divide, tẹ́ pera yín bálabàlá, báwo lẹ tiẹ̀ ṣe fẹ́ gbọ́ra yé? Kàkà kí Yorùbá, ẹ̀yin tẹ́ jí àgbààgbà Yorùbá, by now kẹ́ má lè pè pàdé pé ẹ wá, kí ni ká ṣe? Tó bá rí bí eléyìí, kí ni ká ṣe? Tó bá wá bí eléyìí, kí ni ká ṣe? Ẹ ní lè sọ, torí pé gbogbo yín lẹ ti jẹ dòdò, tẹnu yín ò lè sọ dòdò mọ́. Wàhálà ń bọ̀. Tó bá àwọn fúnra wọn mọ̀ ìdí tí ò ṣe ká wọn lára ni wípé majority wọn náà ní pálí, double pálí náà ni. Wọ́n á gbọ́n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Tó bá ti gbọ́n bí eléyìí píọ́m, wọ́n lọ, wọ́n fi yín lẹ̀ sínú ìyá yín kẹ́ máa bá yí. Wọn ò ọ máa fi yín lẹ̀ sínú ìyá yín ni. Àwọn míì nínú wọn ní private jet tó ti wà stand by. Tán bá ti lu aago gbàngàn, wọ́n ti hànú ẹ̀ fararararararara. Kẹ́ ẹ̀ tó ṣẹ́jú, kọ́pútà ti gbé wọn débẹ̀, ó ti fò wọ́n, ó ti gbé wọn fò lọ. Àánú yín ṣe mí, ọmọ Yorùbá. Ṣé mo pé mi ò kì í ṣe Samuel Ekpa, mi kì í ṣe IPOB, ọmọ Yorùbá pọ́nbélé lèmi. Tẹ́ ẹ̀ bá lè fi ohùn yín ṣọ̀kan pé no election in Yorùbá land, tẹ́yìn bá tiẹ̀ fẹ́ ṣe, ẹ lè má gbégbá violent way bí Samuel Ekpa ṣe ṣe. Àtàbáníkà sọ náà ṣe violent way ní Samuel Ekpa ṣe ni. Ó pàṣẹ ni, àṣẹ tó yẹ káwọn àgbàlagbà yẹn pa tí wọ́n kọ̀ tí wọn ò jẹ́ pa, òun ni Samuel Ekpa pa jáde yẹn. Má dẹ̀ guarantee, torí pé wọ́n gbọ́ra wọn yé dáadáa, wọ́n máa fi mọ̀ ṣọ̀kan and they are going to implement it. Wọ́n pa ṣé wọ́n ṣe para wọn ni? Àwọn Nàìjíríà mi àpá IPOB dáadáa, IPOB náà kì wọ́n mọ́lẹ̀, àpá wọn nípakúpa, wọ́n jọ apara wọn dáadáa ní lọ́rọ̀ election yìí. A máa sọ àdàbí eré, àdàbí àwàdà. Ìmájì kí gbogbo yín forí korí kẹfì mọ̀ ṣọ̀kan pé ìta ń jà lé lórí yìí o, ẹ jẹ́ kí gbogbo ẹ jẹ́ ká túnṣe ó wà. Election kan ló kàn. Let us sit down and renegotiate for Nigeria. Either we will still continue to be Nigeria or not. Ẹ̀yin tẹ́ ẹ pera yín lágbàgbà, ẹ ní ṣe. Èmi ti sọ, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ youth bíi tèmi, Samuel Ekpa tó bá máa jù mí lọ kò lè gba ọdún 2 3 kó ó gbà àrírú ẹ̀rí kó gba ọdún 5 lọ́wọ́ mi. Samuel Ekpa, mo ń sọ ni o, tó bá máa jù mí àrírú ẹ̀rí kó fọdún 5 jù mí lọ. He's a youth like myself. Kí lẹ̀ ń wò? Kẹ́ dìde. Eléyìí tí Samuel Ekpa ṣe, tó bá kú lè ní orúkọ ẹ̀ ò lè parẹ́ mọ́ láyé àti láéláé nínú ìwé ìtàn. Tó bá sùn lẹ́ni tí ò jí mọ́ nínú ìwé ìtàn Biafra, orúkọ ẹ̀ ò ní parẹ́ títí ayérayé. Kí là ń bẹ̀rù fún? Kí là ń páyà fún? Ọmọ Yorùbá, wàhálà ń bọ̀ tẹ́ ẹ̀ bá mọ̀. Wọ́n lè fi anything búra fún yín pé wọn ò ní election tó bá ní ṣe, tó bá ṣe, Máa guarantee yín wípé wọn ò ní declare anybody from the south. Kàkà bẹ́ẹ̀, plan tí Àtìkù ní sílẹ̀ yẹn, wọ́n máa implement ẹ̀. Ẹ̀yin kàn gbọ́ pé Àtìkù sá lọ, Àtìkù ṣe ni, Àtìkù bọ̀, kò síbi tó lọ. Ó lè dọ̀lá kẹ́rí tó ti ń sọ̀rọ̀, kó ti ń ṣe rally kiri. Máa guarantee yín, kò sí ìta ṣẹlẹ̀. Fúlàní náà Fúlàní, kò sí. Mo lè fọwọ́ ẹ̀sọ̀yà fún yín nígbà 1 million. As far as I'm concerned, this election tẹ́ ń pariwo yìí, either wọ́n rí ṣe, wọn ò rí ṣe, máa guarantee yín wípé wọn ò ní announce anybody from the south. Kàkà tó bá rí i pé táwọn bá announce Àtìkù, wọ́n lè dá wàhálà alẹ̀. Wọ́n ní kí sọ́jà wá take over. Wọ́n ti plan gbogbo ẹ̀, wọ́n ní plan. Ẹ̀yin lẹ̀ ní plan, ẹ̀yin lẹ̀ bára yín jà. Wọ́n lo ara yín against ara yín. Wọ́n ti ń lo Yẹmí Ọ̀sínbàjò sí i. Ẹ mọ gbogbo tẹ́ ẹ bá mọ ìrìn tí Yẹmí Ọ̀sínbàjò ń rìn, ẹ mọ̀ pé ẹ gbèdì fún ìran Yorùbá pé Yorùbá, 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 ìdí yín rèé o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ro àròjinlẹ̀. Kí ló dé tẹ̀ jẹ́ káwa náà sọ pé no election in Yorùbá territory, no election in Ondo State and all the 18 local governments in the state, no election in Ekiti and all the 16 local governments in Ekiti State, no election in Osun State and all the 30 or 33 local governments in Osun State, no election in Oyo State and all the 18 local government or 30 local government, whatever local government it is in Oyo State, no election in Ogun State and all the local government there, no election in Lagos State and all the local government in Lagos State, no election in Kwara State, all Yoruba land in Kwara State, no election, no election in Kogi State, all Yoruba land in Kogi State. Kí ló dé jẹ́ káwa náà sọ? Bóyá táwa gan bá gbé eléyìí jáde tó dẹ̀ rí seriousness nínú nǹkan tá a sọ, bóyá wọn á túra kì í pé àbí ẹ ṣé ká pe ìpàdé ni, ṣé ká ṣe ìpàdé ká tiẹ̀ jọ. Ṣùgbọ́n gbogbo yín wọ́n ti rí yín gẹ́gẹ́ bí aláìní nǹkan. No wonder wọ́n ní Babangida sọ pé tí Yorùbá bá ń lérí pé òun máa máa rẹ́rìn ni, òun kàn máa rẹ́rìn pé òun mọ problem wọn, tó bá ti ju owó lù wọ́n parí. Ọmọlúkà ń ṣẹni tó ń ju owó lù. A sì rí lára àwọn ọmọ Yorùbá tó ní financial integrity, lọ́mọ Yorùbá tó jẹ́ wípé ó ní ẹ̀rí ọkàn, kò ṣeé rà bí irú mi. Mo guarantee yẹn nìkan ní ọlọ́mọlúkà lọ jòkóó ní pride. Ìwọ tó o bá ti ń ronú ikú, ìwọ yẹn ló náà lè gbé owó kan wá fún ojú ẹ lójú. Come with billions, máa guarantee ẹ pé mi ò tiẹ̀ ní wú ọ̀dọ̀ ẹni. Mo lè sọ ọ́ dàbẹ́ ni pé mo lẹ́nu onírọ́ ni bọ̀bọ́ ìjàre, kí ló sọ? Of course, because ìhà tí wọ́n fi wo ni pé ó bá ṣèmi máa gbà á, but èmi o, tó bá jẹ́ torí ọ̀rọ̀ Yorùbá nation lẹ ṣe gbé owó wá pé gbà change ohun tàbí ṣe báyìí against Yorùbá, máa guarantee pé wọn ò tiẹ̀ ní gbé ya ọ̀dọ̀ mi. Ọlọ́run ọba tó ṣẹ̀dá mi kò ní jẹ́ kán gbé ya sàkání mi, kò ní jẹ́ kán gbé ya sàkání mi. So it is left for you. Tó bá filé àwọn àgbààgbà Yorùbá, wọn ò ní ṣe é o. Mo dẹ̀ ń sọ, mo tún sọ fún yín, they will continue to humiliate you. Wọ́n á máa humiliate yín, wọ́n á fìtínà yín, wọ́n á fòró life yín títí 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 táyé á fi sún majority yín. Ẹ máa wòran, mass migration kúrò nílẹ̀ Yorùbá ó máa ṣẹlẹ̀ láìpẹ́. Ṣé ká bẹ̀ tiẹ̀? Ẹ kọ date èní sílẹ̀. Today is 14th of February 2023. Ọmọlúkà ni mò ń jẹ́, mo sọ bẹ́ẹ̀. Mass migration, ẹlòmíì máa fẹsẹ̀ rìn láti ilẹ̀ Yorùbá yà fẹsẹ̀ rìn dé Ghana kó tó dúró. Ẹ lọ kọ sílẹ̀. Ẹ̀yin lẹ́ẹ̀ rí nǹkan tó lọ torí ìjẹkújẹ, torí tẹ́ fẹ́ jẹ lẹ́nìí, ẹ kọ̀, ẹ jẹ́ kójú yín sọ̀rọ̀ fún yín, ẹ jẹ́ kí iye yín sọjí, ẹ jẹ́ kí etí yín là sílẹ̀, kẹrí tó ń bọ̀, kẹrí wàhálà tó dé. Tó bá dojú ẹ̀, wàá máa wo oúnjẹ bí eléyìí ò ní lè jẹ. Níbi tó ti ń gbọ́ pàpàpà pàràpàpàpà pòpò píàún pàún pàún pàràpàpà pàún, níbi tó ti ń gbọ́, wàá rí oúnjẹ báyìí, ò ní lè, ò tiẹ̀ ní mọ̀ pé oúnjẹ ní òkúta ni wàá pè. Ṣe rí wàhálà wà, wàhálà, wàhálà, wàhálà wà. Ẹ̀yin lẹ́ẹ̀ fúnra. Mo sọ ní last week, mo náà máa shut down internet fún yín.
MTN ti try tí wọ́n lé ní. Ẹ máa wòrán, wọ́n máa shut it down totally. Tó bá dẹ̀ máa shut it down bẹ́ẹ̀ yẹn, something very bad will happen along. Ẹ lọ kọ sílẹ̀. Ọ̀rọ̀ àrùn mi di yé gbọ́fọ̀ ní ọba joko. Ọmọ arárùn mi o. But I will try my best because of the love I have for my people. I don't hate Fulanis and I don't hate Igbos, but I love my Yoruba people because I am a pure, full-blooded Yoruba. Ìran Yorùbá pọ́nbélé lèmi àti gbogbo ìran mi lọ́tùn lósì, egungun mi, iṣan mi, mùdùmùdù egungun, everything me is Yorùbá. Think gẹ́gẹ́ bí youth. Fúnra ara ẹ jòkó kó ro àròjinlẹ̀ pé bó tiẹ̀ ṣe ń lọ yìí, ṣé ìdánilójú tiẹ̀ wà gan, ṣé màá jáde lọ dìbò? Ìwọ béèrè lọ́wọ́ ara ẹ pé ṣé màá lè jáde lọ dìbò pẹ̀lú bó ṣe ń lọ yìí? Àwọn kan ya borí, wọ́n ya olórí kunkun. Tó bá tiẹ̀ gbọ́ pàápàá ìbọn, wọ́n á pàpà fẹ́ jáde lọ pé àwọn fẹ́ dìbò sẹ́. Wàá kú síbẹ̀, kò ní padà délé. Ọdún mi, I don't have power. Kò ságbára tí mo ní. Ordinary rọ́bà tó ń ta gan mi ò ní débi tí mo ti fẹ́ ní ìbọn. Kán ní mo ní ni èmi nìkan mo lè jáde lọ́jọ́ ìbò yẹn kí n máa lé àwọn èèyàn pé tó o bá jáde máa ṣùtì ẹni màá máa ṣe, but I don't have it. Kò sí nǹkan tí mo lè fi já ìjà yìí. Ṣùgbọ́n láì níbọn dání wa gan, àwa ọ̀dọ́ tá a bá sọ pé no election, kò sí náà, wọn ò ní tó bẹ́ẹ̀. They won't dare it. Má guarantee yín, nobody will come out in Igbo land. Tá a bá máa wá tere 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 ní bóyá ení èjì ẹ̀ta ló máa máa jáde. Bẹ́ẹ̀ ni màá guarantee yín. Àwọn àgbàyà mẹ́ta tó ń pera wọn ní top candidate mẹ́tẹ̀ẹ̀ta, tó bá máa sọ̀rọ̀ wọn láwọn fẹ́ unite Nigeria, we want to unite Nigeria. Peter Obi fẹ́ sọ̀rọ̀, ó ní I want to be the president of Nigeria, not the president of Igbo. You are stupid, Obi. Ibo náà ń pè ní Nigeria? Where is Nigeria? Is Nigeria a country, Obi? Is that what your people want? You can see how stupid and yeyeless you are. Yeye person. Your people are agitating for total freedom from the Fulanis. And you are shouting, you want to unite Nigeria. You want to be president of Nigeria. Shame on you, Obi. Olè Jàgùdà pálí. Look at you, Baba Tinubu. Wọ́n play ẹ, wọ́n play ẹ, play ẹ, play ẹ. Yet ọpọlọ yín tó ti sọnù yẹn kò ti ṣẹ́ mọ́. You are thinking of yourself. You fail to think of your people. Wípé àwọn èèyàn mi wọ̀nyí tí wọ́n fẹ́ rèé. I told you once, mo ní ẹ jáde sí àárín gbangba. Ní ilẹ̀ Yorùbá, ẹ pé àwọn èèyàn jọ, ẹ jẹ́ kó dúró, ẹ béèrè lọ́wọ́ wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́ mi ò, mo fẹ́ béèrè lọ́wọ́ yín o. Nínú pé ká pín ká jáde kúrò ní Nàìjíríà ká dá dúró, àti pé ká sì máa ṣe Nàìjíríà lọ, èwo lẹ fẹ́? Kẹ́ gbọ́n táwọn èèyàn máa sọ. Ẹ láwọn tó bá fẹ́ ká gbọ́ àánú Nàìjíríà kan ká wọlé. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ká jáde kúrò Nàìjíríà, ẹ nawọ́ sókè kẹ́ wo ohun tó máa ṣẹlẹ̀. Bàbá Tinubu, ṣùgbọ́n ìmọ̀ ara yín nìkan lẹ mọ̀. I will continue to say it. Ìṣẹ̀dá ẹ Tinubu, ó mọ̀ pé mi ò kórìíra ẹ. I so much love you and I will continue to say it, but you are a disappointment to Yoruba people. You are nobody to Yoruba people. You prove it to us. Kí ló fẹ́ achieve nínú Nàìjíríà? Nàìjíríà president Awólọ́wọ̀ lélẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, ikú ẹ̀ ló pa á. Bàbá fail àti focus lórí Yorùbá tó ti ń build, kó máa build Yorùbá yẹn lọ. Yorùbá tó wà lára àwọn orílẹ̀-èdè tó dáa jù nígbà tí bàbá ṣe Premier of Western Region. Gbogbo nǹkan tí bàbá yẹn ṣe, gbogbo ẹ̀ ti kú nítorí pé ó fi gbogbo ẹ̀ lẹ̀, ó lé president Nàìjíríà. Where is everything tí bàbá Awólọ́wọ̀ ṣe lé ní? Die dead. Abíọ́lá tún tẹ́rí gbà á, òun náà bẹ̀rẹ̀ sí ní ṣe kítakítá, ó ṣe gíragíra, ó sásọ̀sì, ó sásọ̀sì, ó ṣe wẹ́gbẹ́ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ má ṣe president Nàìjíríà. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kí ló ṣẹlẹ̀? Ó kú gbé ni wọ́n pa á.
Wọ́n pa á. Gbogbo nǹkan tábíọ́lá ní, gbogbo ẹ̀ kú lójú ẹ̀mí ẹ̀, lójú ayé ẹ̀. Lẹ́yìn tó kú tán, wọn ò gbúdú, wọn ò tẹ̀ gbúdú ẹ̀ mọ́. The only person tó ń gbọ́ nínú gbogbo ilé Abíọ́lá ṣe ojú Kọ́lá Abíọ́lá náà sì ń gbọ́rúkọ ẹ̀ díẹ̀díẹ̀. Kọ́lá Abíọ́lá dẹ̀ ní, èmi gan lówó ju Kọ́lá Abíọ́lá lọ. I am rich because I may not be rich in cash, but I'm rich in my head. Yes, I am richer than Kọ́lá Abíọ́lá today. Everything Abíọ́lá ní died. Gbogbo ẹ̀ ló kú lójú ayé ẹ̀. Tinubu, ìwọ náà ò wá lè kẹ́kọ̀ọ́. Ẹ wá ń pariwo Awólọ́wọ̀ contested in 1963 and 1963 and 1993, that is 30 years, and 1993 to 2023, that is another 30 years. Ẹ ti kú, orí yìí ti gbálẹ̀. Yorùbá ní wọn kì í tọ̀yàn lọ́dún lẹ́ẹ̀mejì nídìí igi. Wọ́n tàn ẹ́ lọ bẹ̀ lẹ́ẹ̀kínní, ó fail, ó gbé gbági. Wọ́n tàn ẹ́ lọ lẹ́ẹ̀kejì, ó fail, ó gbé gbági. Ó tún lọ lẹ́lẹ́kẹta. Kò yẹ kọ́kọ́ lọ ẹ sọ fún ẹ pé n tó ṣẹlẹ̀ lẹ́lẹ́kínní, ẹ̀kejì yẹn láti ṣẹlẹ̀ lẹ́ẹ̀kẹta. Kò yẹ kẹ́ ẹ lu àròjinlẹ̀. Nobody is fighting you, nobody is your enemy in Yorùbá land. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìwọ gbogbo lọ̀tá nínú ẹ̀, ìwọ lọ̀tá ara ẹ̀. I don't hate you. Mo búra ẹ̀, mi ìkórìíra ẹ̀, and I believe pé kò sọmọ Yorùbá tó kórìíra ẹ̀. Ìwọ ló sọ́ra ẹ di ọ̀tá fún ìran Yorùbá, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, by refusing to listen to what your peoples are saying. Problem is coming. Yorùbá, ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ bá lè gbọ́ mi ni mò ń sọ fún. Ẹni tó bá nífẹ̀ẹ́ kó pín, kẹjẹ kó débi tó bá lè dé. Ẹ gé wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ send ẹ̀ sáwọn tó bá lè wò kán wò. Wàhálà ń bọ̀. Wàhálà ń bọ̀. Tó bá létí ni kó gbọ́, tí ò bá dé létí kó fetí ẹ lẹ̀. Ojú ogun la wà yìí o. Tẹ́ ẹ bá mọ̀, ẹ wá ń parọ́ àwọn unify. Ẹ wá Àtíkù, bàbá àgbàyà. A Fúlàní will always be Fúlàní. Ó wá dìde, ó lóun fẹ́ ọmọ Ìgbò, òun náà fẹ́ ọmọ Yorùbá. Àwọn mọ́mì wa, mọ́mì títí, òun náà wá jáde. Ẹ wá sọ̀rọ̀ tí ò tiẹ̀ ṣe é gbọ́. Ẹ ọmọ Yorùbá ni mí látọjọ́ tí Nàìjíríà ti jẹ́ Nàìjíríà, ọmọ Yorùbá ò tí ì ṣe, kò tí ì ṣe first lady rí. So therefore, ẹ dìbò f'Àtíkù kí n lè ṣe first lady. Màmá ẹ tọra yín jẹ. Kí ló guarantee ẹ gan pé tí Àtíkù bá win pé wọ́n á fi ẹ ṣe first lady? Tó bá win tán sọ pé òlù ẹ ò fẹ́ lọ pokùnso ni, àbí wàá sọ pé so therefore Àtíkù is no longer president? Màmá, ẹ jẹ́ má tọra yín jẹ. Màmá, kí ni first lady yẹn, kí ló fẹ́ ṣe fún ìran Yorùbá? Ah, àwọn ó ṣe àwọn ìkà ènìyàn ṣe pọ̀ nílẹ̀ Yorùbá bí eléyìí náà. Màmá, ẹ̀yin ìkà ènìyàn ṣe kúnlẹ̀ Yorùbá bí eléyìí náà. Màmá Àtíkù wa ń pariwo lóun unifier. Ta ló fẹ́ unify? Torí pé ó fọmọ Yorùbá. Ẹ rí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jòkó kẹ́ ronú ni. Àtíkù contested against Abiola in 1993. He contested in year 1999. Ìgbà tí ìyẹn ò bọ́ sí tí presidency tí wọ́n ti sọ pé South náà fẹ́ gbé wá, ó lọ contest fún governor. Really, ó win, but wọ́n pè wá pé kó wá ṣe vice president. Ní 2007 ó contest, ó gbé gbági. 2011 ó contest, ó gbé gbági. 2015 ó contest, ó gbé gbági. 2019 ó contest, ó gbé gbági. 30 years ago, he's still contesting up to today. Ẹ̀ẹ́dẹ̀ ronú. Àrí nínú yín tẹ̀sí ń sátẹ̀lé Tinubu, bàbá ń bọ̀, bàbá ń bọ̀, bàbá ń bọ̀. Kò sí tó burú tẹ́ bá pọ́n àgbàlagbà lé, but we are talking of building your own future. Are you giving your future to that kind of person, to Tinubu? Ẹ jòkó kẹ́ ronú yín. Ṣé election solve problem ayé yín?
Ọmọ Yorùbá, àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí tó bá dénú àdòdìdì. Níbi tá a bá dé yìí, mo ti fún yín, mo ti sọ ní last week pé nǹkan ń bọ̀ o. Nínú kan tí mo sọ fún yín pé bàbá mẹ́ta ti ṣẹlẹ̀. Mo ní number one, Emefiele ò ní yí ohun ẹ̀ padà torí kì í ṣe Emefiele ló ń pa itú. Kì í ṣe Emefiele ló ń pa itú o. Àwọn tó gbéṣẹ́ fún Emefiele, àwọn lábẹ̀rù. Ẹni tó bá gbéṣẹ́ fún yàn ṣe lèèyàn máa ń bẹ̀rù. Ẹ tí ì rí kinní kankan rẹ́rẹ́ máa ń. Mo sọ fún yín, mo náà máa shut down internet. Wọ́n ti test ẹ̀ fún yín lẹ́nu ẹ̀, wọ́n ti test ẹ̀. Let me put it that way, kí n má ṣòyìnbó sọ. Wọ́n test ẹ̀ fún yín lẹ́ni 3 good hours or even more. Network sá lọ pátápátá, kò sí network, kò sí. O fẹ́ call lásán, kò sáyè. O fẹ́ go to internet, kò sáyè. Gbogbo ẹ̀ ló ó shut down. Ẹ̀yin dẹ́ lu MTN, ẹ testify sí ṣé mo parọ́. Around 3:30 níbi tẹ́mi wà, 3:30 sí nǹkan bíi 6:30 sí 7 yẹn, kò sí tó jẹ́ MTN. O ò lè call, o ò dẹ̀ lè lọ sí internet. Ẹ comment síta tó bá jẹ́ rọ́ mo pa. Ẹ̀yin tẹ́ ń lo MTN, mo sọ fún yín ní last week, mo ló máa ṣẹlẹ̀. Ó ní tán fẹ́ mú jáde. Ẹ tí ì rí kankan ṣe bẹ̀rẹ̀. Wọ́n á fìtínà life yín, wọ́n á fìtínà yín débi pé ẹ sọ pé kí ló dé tẹ́ wá sáyé. Ẹ ní kí ló dé tẹ́ wá sáyé. Ẹ ríran wò, ẹ tí mọ kankan. Mo sọ ẹlẹ́ẹ̀kẹta fún yín, mo ní soldier is preparing to take over. Aṣọ recently nígbà tí mo ṣe àwọn fídíò kan, Rasaki from Abẹ́òkúta, ó ní yes, ẹ̀hẹ́, good. Ṣùgbọ́n Abẹ́òkúta ni ẹ̀dá Ogun State, èmi dẹ̀ wà lóńdó State, so ẹ ti mọ̀ ìpè rẹ́rẹ́ rún. If it can happen like that in Ogun State, in Ondo State, ẹ mọ̀ pé kí nǹkan kan ṣẹlẹ̀. Mo dìídì jáde, mo lọ. Ìgbà tí mi ò rí àyè call, I want to make a call, I couldn't call. I want to go on internet, I didn't, mi ò ní access. Mo wá bẹ̀ sí ní béèrè, màmá, ṣé MTN lẹ́yìn lò? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ó yá, bá mi sáré pe nọ́mbà yìí. Àwọn ní network ò sí, àwọn ò rí. Ẹ̀yin ńkọ́? Wọ́n ní kò sí. Ẹ̀yin ńkọ́? Wọ́n ní kò sí. Màmí ńkọ́? Wọ́n ní kò sí. Ìgbà yẹn ni mo ṣe find out tí mo rí i pé wọ́n shut down ní lóòótọ́, really. Mo dẹ̀ ń sọ eléyìí o, pínpín nílẹ̀ rí o, wọ́n máa shut down tó jẹ́ wípé MTN, Glo, Etisalat, Nine Mobile or Yẹ̀yẹ́ Mobile or Airtel, gbogbo yín, wọ́n máa shut down for period of time. Ẹ máa wòran. Ẹ rí ó kù ṣẹ́jú tíntínní, wọ́n máa shut down tí ò sí nǹkan tẹ́ ẹ máa ṣe. Àdúrà tẹ́ ẹ ń gbà fọmọlúkà, ẹ má stop, ẹ máa gbà. Kò sí tí mo ní o, àfọlọ́run. Abẹ́rù kan, ẹ believe pé wọ́n wà after mi ṣá. Wọ́n wà after mi. Ọlọ́run ló ń pa mí mọ́. Ẹni tí ń pa mí mọ́ kì í tògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Kíyèsí, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tògbé. Ọmọ Ọlọ́run lèmi ṣe, ẹyin ju Olódùmarè. Ó ní mi lò, Ọlọ́run ní mi lò, kò lè fi mí lé wọn lọ́wọ́. It's not that I'm perfect. Mi ìmọ̀ ń ṣe ìlò oògùn, ìjọ oògùn rí. Ọlọ́run ni. It is God. Tábà láwọn fẹ́ mẹ́ni ọmọ mọ́là náà ni. Sẹ́rí bọ̀bọ̀ yẹn, ẹja wá nǹkan ṣe sọ̀rọ̀ rẹ̀. Tábà ti ń pinnu ẹ̀ báyìí, wọ́n á tún gbàgbé. Bẹ́ẹ̀ ni, wọ́n á tún gbàgbé, torí pé kí ni? Èní màá lùlù wọjà, ọ̀la màá lùlù wọjà. Òun ni elégbèdè máa ń ké títí tó fi ń dágbére fáyé. Ó di ọjọ́ tí elégbèdè tó bá lùlù wọjà ẹ tó rí èmi rámú. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe lásán ni, ẹ mọ̀ sí, ẹ mọ̀ sí, ẹ mọ̀ sí lásán ni. Àfi tí ò bá ti ṣí Ọlọ́run mọ́. Níwọ̀n ìgbà tí Ọlọ́run sì máa máa bẹ, ọba tẹ́ ẹ̀ mọ̀ bẹ̀rẹ̀, tẹ́ ẹ̀ mọ̀ ibi tó dé, tẹ́ ẹ̀ mọ̀ ibi tó ń lọ, tẹ́ ẹ̀ mọ̀ bó ṣe tó, ẹ mọ̀ ṣe lásán lórí mi ni. Adéwálé Ọláìtàn, it's true, MTN network is bad. Ìyàtọ̀ wà nù pé is bad àti pé is gone. Tó bá bad, ó sì lè máa ṣe fúrikíkí fúrikíkí tó máa ṣe, but Ó lọ pátápátá. Tẹ́ ẹ rí ojú fóònù yìí pé nothing like network. You cannot make a call, you cannot access internet. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Tó bá sọ pé ó bad yẹn, ó bí pé ó sì lè wá kó lọ, kó wá kó lọ ìyẹn. But eléyìí tèmi sọ fún yín, bàbá, ìyàtọ̀ wà nínú ẹ̀ bẹ́ẹ̀. And that will be all for today. Tẹ bá ń jubilate pé Àtìkù sá lọ, Àtìkù ò lọ, àgbo ẹrẹ́ yìí ni ó lọ tún agbára mú wá ni. Ẹ mọ nǹkan kan rẹ́rẹ́ ahọ́n. Don't doubt ọmọ Igbo. Tó bá ní no election in our territory, wọn ò joke o. They will do everything in their capacity to make sure that no election. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin youth bíi tèmi, ẹ jájọ sọ̀rọ̀, ẹ dìde, ẹ dìde, ẹ jẹ́ káwa náà jáde síta. Ọ̀rọ̀ yìí tí bá ṣe wípé kì í ṣe tẹ́nìkan lè dá ṣe, òun ló ń ṣe èmi ìbá má ṣe bẹ́ẹ̀, má ti jáde sọ̀rọ̀. I can't do it alone. Ẹ jáde, ẹ jájọ forí korí ọmọ Yorùbá. We are talking of our future. Ọ̀pọ̀lọpọ̀ ọdún yìí, tá bá yọ ọdún 8 kúrò nínú life ẹ̀, gbogbo tó sì máa lò láyé lè má tó 10 years mọ́. Nígbà tán bá nínú 18 years tó fẹ́ lò, wọ́n tún ti bá ẹ ba ọdún 8 jẹ́ nínú ẹ̀. O ti fúnra ẹ yan ọdún 8 yẹn pé ìyà ló fẹ́ jẹ. Ẹ járò àròjinlẹ̀ ọ̀dọ́ bíi tèmi, youth bíi tèmi. Ọlọ́run ló lọ́jọ́ gbogbo. Ọlọ́run ló ń fi ọjọ́ kún ọjọ́ ènìyàn láyé. Ẹni tó lo 90 years, kì í ṣe pé ìwà ẹ̀ ló mọ̀. Ẹni tó dẹ̀ kú at the age of 50, kì í ṣẹ̀ṣẹ̀ náà ló tó bẹ́ẹ̀. Àti wáyé oníkálukú, àkọọ́lẹ̀ oníkálukú, Ọlọ́run ló mọ̀ sí. You are 42, 45 years. Bóyá Ọlọ́run ti kọ́ fún ẹ pé 15 years ló máa lò. 5 years tó kù tó yẹ kó fi gbádùn ayé ẹ, kó fi rí future ẹ tó dáa, o tún fẹ́ tà á fáwọn olóṣèlú. Wà wá jìyà láàárín ọdún bíi 8 tó fẹ́ lò, ìwà wá kú sínú ìyà yẹn. Ẹ jẹ́ á jókòó ká ro àròjinlẹ̀. Ẹ jẹ́ á sọjí, ká bá iye kan ọkàn wa sọ̀rọ̀, ká bá ọpọlọ wa sọ̀rọ̀. Why must we be enemy of ourselves in Yorùbá land? Tá a lè jẹ́ kí ẹnu wa kò. Àwọn àgbààgbà tó ń jà á ní tán rí tán fi ń bára wọn jà á. Ayọ̀ Adébánjọ tó ní láéláyé tó láfi Ìgbò nìkan lòun lè support kó ṣe president, ó ní torí àwọn kí ló ń jẹ́ Ọbásanjọ́ tó ní Òbí lòun support, ó ní nítorí kí ló dé, kí náà rí, kí náà mọ̀, kí ni Tinubu rí, kí lọ́básanjọ́ rí, kí láìwọ̀n Ayọ̀ Adébánjọ, kí náà rí? They are only negotiating about your future. Wọ́n ń pín mọ́ra lọ́wọ́ ni, wọ́n ń pín ni. Ìwọ náà dẹ̀ ń support. You are supporting Obi, you are supporting this. Mo rọ́mọ kékeré kan tán ló dúró síwájú mọ́tò Obi, ó káwọ́ sókè. Ó pẹ́ kan tó fi tó bá fi mọ́tò yẹn pa ẹ́ níbi tó ti káwọ́ sókè, tí wọ́n bá pa ẹ́, okú gbé. At worst, wọ́n á lọ bá màmá ẹ̀ nulẹ̀, wọ́n á kí wọ́n á ṣìpẹ̀ fún, wọ́n á gbẹ́ bílòpù fún ìyá ẹ̀, wọ́n sanwó life ẹ̀ nìyẹn. I pity you people. Àánú ṣe mí. Ẹ fi ọ̀la yín, ẹ fi ń ta yín. Wàhálà bọ̀, wàhálà, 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 wàhálà. Wàhálà, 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 wàhálà. Well, that will be all for today. I thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Abíọ́dún Ọládélé, ẹ máa ṣe omi o, mo dúpẹ́. Àdìsá Jọrìn, ẹ ṣé gan. Oyèdépò Àkàngbé, Ọlọ́run á pọ́n gbogbo yín lé o. Òròfin Ọlájídé, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan. Ẹ̀yin tèmi ní TikTok, Ọlámilékan, mo dúpẹ́ o. Carlos Williams, I appreciate you. Suraju Ilé Ládéwà, yeah, that is a very beautiful name. Ilé Ládéwà, ẹ ò, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun ṣeun. Ọlá Ìtàn, mo kí ìyá Òdùà, mo kí ẹ o, màámi tó ṣùọ, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Jackson Bíìsì, ẹ ṣé. Ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ̀yin tí YouTube pápátá, mo máa ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ ṣé o, ẹ kú àdúró tì mí gbogbo gbà o, ẹ kú kíyà má jẹ wá o, ẹ kú kébi má pa wá tẹ́ ẹ̀ ń ṣe gbogbo gbà, mo dúpẹ́ lọ́wọ́ yín o. A tún bọ̀ lọ́la, kò sí ní tá dá wa dúró.
Àwa náà rèé, a ò jù bẹ́ẹ̀ lọ. Àwa náà rèé, a ò jù bẹ́ẹ̀ lọ o. Àwa tá à ń ṣe bẹ́ẹ̀bẹ́ nínú Yorùbá Nation. Yorùbá Nation yìí, Yorùbá Nation yìí, Yorùbá Nation yìí o, ó máa ṣojú tèmi o. Mi mọ tiẹ̀ o, èmi o, aṣojú mi. Mo ọgbà mi, aṣojú mi kò ní ṣẹ̀yìn mi láíláí. Ọlọ́run á pa mí mọ́, á fi ìṣọ́ ẹ̀ṣọ́ mi, á fàbọ̀ ẹ̀ bò mí, á kó mi yọ nínú gbogbo ewu ayé tí màá fi wọnú Yorùbá Nation yẹn, tí màá ṣoríire ńbẹ̀, màá dálékọ́, màá dáhùn rere ṣe, màá bímọ tuntun ńbẹ̀, màá jẹun, màá ṣòwò ńbẹ̀, màá dolóríire, màá dàgbà, màá darúgbó nínú Yorùbá Nation. Màá lè sọ̀tàn fáwọn ọmọ tèmi pé ntójú wá rí rèé o, ká tó rórílẹ̀-èdè wa ìgbà. Èèyàn báyìí báyìí tó ṣe rèé o, ká tó rórílẹ̀-èdè wa ìgbà. Aṣojú tèmi. Ìwọ náà lè kọ́ o, pa aṣojú ẹ o, you are free. O ní kọ comment ẹ kí n yọ sọnù. I no dey do that. You can write it that aṣojú mi, Yorùbá Nation, aṣojú mi. Paríparí ọ̀rọ̀ mi, lọ́rọ̀ oúnjẹ sílé, lọ́rọ̀ oúnjẹ pamọ́. Buy food o, àgbàdúrà ogun o, Ọlọ́run ò ní jẹ́ kógun ó jà, but buy food for house, go and keep food for house. God will bless you. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ó yá, bẹ̀rẹ̀ sí ní love, ẹ máa love, ẹ máa love. Ẹ má gbàgbé o, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ o. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, make una dey write your own. Write am, write am, write am, write am. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, write am. Ẹ̀yin tẹ́ fún wa ní gift ní TikTok, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á pọ́n yín lé o. God will bless you more and more and more. Thank you. Thank you, thank you. Ó yá, mi ò rí yín kẹ́kọ̀ọ́. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ má.